Naam, apá kejì nínú ọ̀rọ̀ tí a ń bá bọ̀, alhassad, ìmáṣe kéta. Asáàlìsà, ẹlẹ́ẹ̀kẹta nú ẹ̀, òun náà ni anla yatamanna dhawala wa ni'matu anil ghairi walakin yukrihu irtifa'ihi alayhi. Ẹ̀rí òun náà lẹ́nu tó já sí pé kò tiẹ̀ kò rò pé kí owó àti ọlá yẹn pé kó kúrò ní ọ̀dọ̀ ẹni yẹn, walakin ṣùgbọ́n yukrihu irtifa'ihi alayhi, ṣùgbọ́n ó rò pé kí ìgbéga má dé bá rárá, kó má move, kó má ní tẹ̀síwájú rárá. Filhadhi, níbi ọlá, walmuzilla, àti níbi ipò. Wayardo bilmasawala, ó máa ń rò, ó máa ń ní èròǹgbà pé kí ni o, kí òun àtẹni yẹn káwọn jọ ṣe kí ni, káwọn jọ wà ní class kan náà, káwọn jọ wà nípò kan náà. Wala yardo biziyada, kò kí ní èròǹgbà dáadáa sírú ẹni yẹn pé kó ṣe kí ni, kó ní tẹ̀síwájú. Wa hadha aidan, ẹ wá rí eléyìí náà bákan náà, muharramun, haramu ni, èyí tó burú jáì ni, li'annahu lam yardu bi kismatullahi ta'ala. Ẹ wá rí dájúdájú fún ẹni tó yá pé kò ṣe kí ni, kò ní ìyọnu sí ìpín ọlọ́ọ̀bá àlékiọlá. Ọlọ́ọ̀bá àlékiọlá wá sọ báyìí pé qala Allahu ta'ala fi suratul Zukhruf verse 32, ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́ọ̀bá àlékiọlá ní ahum yaksimuna rahmata rabbik, ǹjẹ́ wọ́n wá máa pín rahmatu rabbik, ìkẹ́ ọlọ́ọ̀bá àlékiọlá rẹ bí? Nahnu qasamna bainahum, dájúdájú àwa ni à ń pín láàrin wọn, ma'ishatahum, nǹkan ìjẹ̀mú wọn àti ìkẹ́ wọn, fil hayati dunya, nínú níbi ìsẹ̀mí wọn nínú ilé ayé. Wa rafa'na ba'duhum fawqa ba'dun, àwa sì là ń ṣe apá kan, là ń gbé wọn lórí apá mi, darajatin, níbi kíni, níbi level, níbi ipò, níbi ààyè. Liyattakhidh ba'duhum, kí apá kan lè bá gbámú, ba'duhum ba'dan sukhriya, apá kan ṣe kíni, kí apá kan lè bá gbámú apá kan tí ń ṣe kíni, tó ní àgbéga jùlọ, láti máa fi ṣe kíni, láti máa fi ṣe kéta, zukhriya, kí wọ́n lè bá máa ṣe kéta ara wọn. Wa rahmatu rabbika khairun mimma yajma'un, ẹ wá rí ìkẹ́ ọlọ́ọ̀bá àlékẹ́ ọlá, ìkẹ́ ọlọ́ọ̀bá rẹ, khairun, òun náà ló fi ń lóore ju mimma yajma'un, gbogbo tí wọ́n bá kójọ, tó bá kójọ, ìkẹ́ ọlọ́ọ̀bá àlékẹ́ ọlá ló fi ń lóore ju gbogbo tí ẹ̀dá bá kójọ lórí ilé ayé. Tí ọlọ́ọ̀bá àlékẹ́ ọlá bá pín ìkẹ́ láàrin èèyàn 100, ìkẹ́ náà ò lè tán lọ́dọ̀ ọlọ́ọ̀bá àlékẹ́ ọlá. Faman lam yarda bi qismatillah, ẹ wá rí ẹni tó já sí pé kò gba tító, kò ní ìyọnu sí pẹ̀lú, kò ní ìyọnu pẹ̀lú kíni o, pẹ̀lú kismatullah, pẹ̀lú ìpín ọlọ́ọ̀bá àlékẹ́ ọlá. Faqad aridallahu ta'ala, dájúdájú ti bọ́rí kúrò níbi kíni o, níbi ìyọnu ọlọ́ọ̀bá àlékẹ́ ọlá, fi kismatihi, níbi ìpín rẹ̀, wa hikmatihi, àti ọgbọ́n rẹ̀. Wa alal insan, ó wá ó pọn dandan lórí ọmọ ènìyàn o, an yu'alij nafsahu, pé kó ṣe kíni, kó ṣe dókítà ẹ̀mí ara rẹ̀, kó tún ẹ̀mí ara ẹ̀ ṣe, kó ṣe ìwòsàn fún ẹ̀mí ara rẹ̀ tó máa ń ṣe kéta àbí tí kò yọnu sí ìpín ọlọ́ọ̀bá àlékọ́lá. Wa yuhammiluha ala ridha, kó wá ṣe kíni, kó wá gba tító pẹ̀lú kíni, pẹ̀lú ìyọnu sí bilqada àti kíni, àti ìdájọ́ ọlọ́ọ̀bá àlékọ́lá. Wa yukhalifuha bid-du'a, kó sì ṣe kíni, kó yapa kúrò níbi ìmáṣe kéta pẹ̀lú dùá, pẹ̀lú àdúà, li aduwwihi, fún ọ̀tá rẹ̀, bima yukhalifu nafsahu, gẹ́gẹ́ bó ṣe ń yapa ẹ̀mí, bó ṣe ń gbàdúrà kó yapa ẹ̀mí ẹ̀ kúrò ní ibi ìmáṣe kéta, kó máa gbàdúrà fún ọ̀tá rẹ̀ míì náà tó máa ń ṣe kíni, tí máa ń ṣe kéta, tí máa ń ṣe ìlara ọmọ ẹlòmíì. Wa aqulu qawla hadha astaghfiru li wa lakum.